Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Mímọ́ mímọ́ nínú ọlá ńlá, mo tún ti dé. Àgbàlagbà nínú àwọn olóyè, mo mà tún ti bọ̀. Kábíyèsí ọba tó ju gbogbo ọba lọ, àràgbá yamuyamu, Aláàfin àjọbọ, kìnìún ẹ̀yà Júdà lákàtàbú nínú igbó, ẹ̀rìnlá ńlá nínú ọ̀dàn, erinmi nínú ibú, ìwọ lọ́lọ́run, kò sẹ́lòmíì. Ọba tí ń bẹ káyé tó máa ń bẹ, òun náà ní wà káyé tó máa wà. Èmi á máa sọ pé òun ni apani, ají ni, amúni, aṣe ni, awá ni, akẹ́ni, agẹni, afúnni, akékíni, agbéni, atani, ara ní padà. Ọlọ́run ọba mi Èdùmàrè, kò sẹ́nìkan tó dàbí rẹ̀. Ńlẹ́ o, Aláàfin ọ̀run, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá níkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ yìí náà rèé. Ọmọ ayélogún mọdé, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbirigidi káti òde, ọmọ bóun rókèdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ̀ ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókèdèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́ mọ́ bá àpọ̀lọmọ́ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán, alágbàlọ̀ ló lòrú. Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́nà ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè kábàtà ní tìlẹ̀ tòkó mọ́ mi. Mo ti mọ̀, mo máa ń sọ pátápátá ẹni kò tí ì sọ pátápátá yẹn, ìyẹn nìkan mo ti gbọ́ yín. Èmi máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé òjò pátápátápátá ó fi owó kókò lu bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tatata, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tatata pa alápàtà mi pátápátá.
Ó mà yùn mí, kí ló yùn wẹ́? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá, ẹlẹ́bẹ̀ wọn ẹ sì kú kalẹ̀. Àwa náà ṣẹ̀ṣẹ̀ tinú gírò kóde ni, àwa ní káwá kọ́míṣẹ́ṣì yín, káwá environmental yín lónìí.
Ẹ wò, ẹ dákun, ẹ má dáhùn máa yẹn lóhùn ẹja ẹ lẹ ẹ sì kú kalẹ̀. Abala mẹ́ta lètò yìí pín sí ojúlówó ọmọ ìyẹlẹ́ja tó lé olóògbé gbòòrò olùdèrè mẹ́tẹ̀ẹ̀ta náà ni màá rìn tí màá dé lónìí. Mo ti gbẹ́rù play mi sílẹ̀ tó mo máa gbé mi káàkiri bó ṣe rí nu lónìí. Abala abidi Olódùmarè bàbá ti kú mẹ́, á bọ̀ sí abala ojú ọjà níbi táwọn orékè lẹ́wà yẹn tó ń ṣe kí n tó ń ṣe bẹ́ẹ̀ tó ń ti dúró, tó jẹ́ pé ẹ máa ṣe kí ni, ẹ máa rí wọn, inú wọn máa dùn, wọ́n máa ṣe. Ẹ ti rántí, ẹ jẹ́ kí n fà yín lé Dókítà Ọlámídé lọ́wọ́. Ẹ̀wọ̀n èmi náà kọ́kọ́ fà yín lé wọn lọ́wọ́ náà, nǹkan tó fà yín lé mi lọ́wọ́ padà. Lẹ́yìn ìgbà yẹn látúnṣe kí ni, á bọ̀ sí abala gbéyẹ̀wò. Tá la fẹ́ gbéyẹ̀wò lónìí? Ẹ má jẹ́ ń bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń bẹ́ẹ̀, mò ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé lápá abẹ wọn. Ẹ lẹ́ ń bẹ̀ wọn o, ẹ sì kú kalẹ̀. Abala abidi Olódùmarè ńlá ṣe bẹ́ẹ̀ ta wà yìí. Kí la fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí? Àjá, bí bàtà, dídòjé, ejò, ẹyẹ, fífìlà, gígìlì, ẹ máa kà á lọ báwọn tẹ́ bá ti dé mí, ẹ wá dúró síbẹ̀. Mí mímọ́ mímọ́ olórí ayé, mo ti yan Ọlọ́run ọba nù, òun ni mímá yẹ̀wùn ọba òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ohun tó bá ti sọ fún òun ló ní Dókítà Ọlámídé, wọ́n ṣì ọ́ lóore, ọ bá àwọn ọba aládé jẹun, ọ wà máa bọ́ àwọn ọba aládé. Ọlọ́run sì ń ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bẹ́ẹ̀? Mọ́mì, ó ṣe tiyín náà. Mí múnimúni òun ni Ọlọ́run ọba mi Èdùmàrè tó jẹ́ wípé kò sẹ́ni tí ò lè mú láé fábàdà. Mí nì máa nìṣó tí kì í fi ní sílẹ̀. Ọlọ́run ọba tó ní kí n máa nìṣó, èmi Dókítà Ọlámídé, tí ó sì fi mí lẹ́ngbà kọ̀ọ̀kan, ayéròpó ti tán, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ọba ṣe kí ni, ó dìde níbo ó ní kí n máa nìṣó bọ̀, ó tún ṣáájú mi débẹ̀. Mí mẹ́nu má lórúkọ rẹ̀ ń jẹ́.
Ọba mi tó jẹ́ kí ni o, tí fi kọ́kọ́rọ́ báyìí tí fi tilẹ̀kùn ẹnu alábòsí ẹni ẹgbẹ́nu yín sọ̀hún lórí ọ̀rọ̀ dókítà Ọlámídé mélòó láyé yín, òun náà ló fi kọ́kọ́rọ́ ló fi tilẹ̀kùn ẹnu alábòsí lórí ọ̀rọ̀ tìyín náà. Ẹ mọ̀ pé wọn bá ti yẹ̀yẹ́ yín, ǹjẹ́ kò sọ fún báyìí? Ọlọ́run mo dúpẹ́, wọn ní àtàn bí a sọ fún mi má kú ni Ọlọ́run ọba mi tí ò ní kú láì fẹ́ àbàdà mi mìrìngìdì lọ́lọ́run ọba mi olùṣẹ̀dá ohun gbogbo ni òun náà ni. Ẹ wo mìrìngìdì mi mọ̀nàmọ̀nà ni tí ṣe kí ni o, tí fúnni ní orí ọ̀fẹ́ àti mọ̀bí téèyàn ń lọ. Yes, mi mọ̀jàlá rèé Olódùmarè tó jẹ́ pé òun náà ni Olúwa tí tú àṣírí ohun gbogbo. Ẹ mọ̀ pé wọ́n ní bí iná bá jó lóko màjàlá làwọnú ìjọ. Ọlọ́run ọba mi Èdùmàrè náà ní í jẹ́ bẹ́ẹ̀. Mi èmi náà fẹ́ máa kúrò lábala yìí nù, mi máa kúrò lábala ibi di Olódùmarè máa lọ ojú ọjà. Ẹ yá kí n lójú ọjà lọ́hùn-ún. Bàbá ti kúrò lójú ọjà, à ń padà bọ̀ wá sí àgọ́dọ̀ ń bí. Bàbá ti délé àgọ́dọ̀, mo ti gbé àlejò mi. Ẹ wo àlejò tí mo gbé wá lónìí, ẹ gbọ́, ẹ má jẹ́ ń bẹ̀ torí àlejò tí mo gbé wá ó pọ̀, ó lála, ó wè, ó rọ̀bọ̀, ó gba skiyaski miskiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skunkẹ́lẹ́ tótótó ní firigidi fín. Mò ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn kọ́sọ́mà ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹni tìka o.
Ṣọwọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ó ṣeun dókítà Ọlámídé, ẹ káàbọ̀ sí abala ojú ọjà lórí ètò Ṣọwọ́yá lórí ìkànnì Kaftan Television Yorùbá. Orúkọ tèmi ni Ọmọ́wùmí Akídìgbàgbé. Ohun tí a ó máa gbé yẹ̀wò ní ike. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyálọ́jà ló ti wà lórí ìdúró láti dáhùn gbogbo ìbéèrè wa. Ẹ máa bá wa bọ̀. Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni arábìnrin Tóyìn Àgbájé.
Kí ni ẹ̀ ń tà nínú ọjà mọ́mì?
Ike là ń tà.
Irú àwọn ike wo lẹ wá ń tà nínú ọjà mà?
Oríṣiríṣi, à ń ta àwọn white plastic, coloured, à ń ta Happy Family, rubber pay. So oríṣiríṣi tẹ̀ bá wá là ń tà.
Ní àkókò tí a dẹ̀ wáyé, a dẹ̀ rí pé gbogbo nǹkan wọ́n nínú ọjà.
Ah, ó pọ̀ jù.
Báwo lẹ ṣe wá rí sí lórí ọrọ̀ ajé ike àti gbogbo ẹ̀?
Ike wọn ó kọjá nǹkan téèyàn lè fẹnu sọ. Fún àpẹẹrẹ, irú eléyìí tá à ń tà ní 250 tẹ́lẹ̀, ó di ₦400. Àwọn kíní disposable tán fi ń dish oúnjẹ, ₦800 tẹ́lẹ̀, is now one five. So àwa dẹ̀ investigate, a béèrè lọ́wọ́ àwọn tá à ń bá rà pé kí ló fa causes of this thing. Wọ́n wá ní pé kíní chemical tán fi ń ṣe pé wọ́n, pé secondly pé tax tí ìjọba tax wọn ó ti pọ̀ jù. So òun ló jẹ́ kí price yẹn kó lọ sókè. Even kan ó dẹ̀ dí sales wa lọ́wọ́, nǹkan tó yẹ ká tà lọ́jọ́ 3 ó di ọ̀sẹ̀ kan, gbà tó jẹ́ pé owó tán fi ń ra ẹyọ kan ó di nǹkan tán fi ń ra mẹ́ta.
Eléyìí tó ti wá túmọ̀ sí wípé ọ̀rọ̀ owó ọkọ̀ ó tún wọ́n sí, ó tún fa ìdíyelé lórí ọ̀rọ̀ ike náà pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, torí ọjà tá à ń gbé ní ₦5,000, tá a bá lọ ọjà ó di ₦10,000. Mọ́tò tá à ń ṣáńtà 20,000 tẹ́lẹ̀ ó di 40,000. So ńgbà tá a bá dẹ̀ kọjá yẹn dé orí ọjà yẹn la máa ṣílé.
Kí wá ní àmọ̀ràn yín fún àwọn ìjọba láti ràn yín lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí?
Àmọ̀ràn wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé kíjọba kó ṣàánú fáwa mẹ̀kúnnù, nítorí pé kò sókè míì tá a lè gùn ju ọrọ̀ ajé yìí lọ. Kán lè bá wa dínwó owó epo kù díẹ̀. Irú kẹ́míkà tán fi ń ṣe àwọn ọjà wọ̀nyí, kán bá wa dín owó ẹ̀ kù so that àwa mẹ̀kúnnù á lè róúnjẹ jẹ.
Ní àkótán, kí wá ní ìmọ̀ràn yín fún èèyàn àwọn tó tún ta irú ọjà ike yìí bíi tiyín náà?
Àmọ̀ràn wa ni pé ká ṣáà nígbàgbọ́ pé lọ́jọ́ kan gbogbo nǹkan tó le koko yìí máa lọlẹ̀, torí pé kò sókè míì tá a tún lè gùn, kò síṣẹ́ míì tá a mójú ju eléyìí tá à ń tà lọ.
Ẹ kú àtàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Kí ni orúkọ yín mọ́mì?
Orúkọ mi ni Ọmọwálé Akínwándé.
Kí ni ẹ̀ ń tà nínú ọjà mà?
Rọ́bà mò ń tà.
Báwo ni ọrọ̀ ajé rọ́bà ní àkókò tí a wà yìí mà?
Kò rọgbọ rárá rárá tán.
Kí ni ẹ rí sọ nípa rẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí ò fi rọgbọ rárá?
Price ló wá sókè. Àwọn ọjà tá à ń tà ní ₦100 tẹ́lẹ̀ ó ti di pé a máa ń tà ní 400. Eléyìí tá à ń tà ní 200, à ń tà ní 700, 800. So price ọjà báyìí ó high.
Demand wá low.
Kí ló wá fa ọ̀rọ̀ ìgbésókè owó lórí ọjà? Kí ló ṣẹlẹ̀?
A ṣáà mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àtìgbà kòró ni. So bó ṣe bẹ̀rẹ̀ láti ìgbà kòró yẹn up till now ló dẹ̀ ṣì ń ṣe. Kò sí àmọ́ ibi tó máa end sí.
Eléyìí tí ó túmọ̀ sí wípé bí nǹkan ṣe ń lọ ní ìgboro ní àkókò tí a wà yìí, òun ló fà á tí ìgbésókè fi wà lórí ọ̀rọ̀ ajé mà.
Bẹ́ẹ̀ ni mà.
Kí wá ní ìmọ̀ràn yín fún ìjọba àti fún àwọn èèyàn bíi tiyín tó ń ta ike mà?
Ah, ìmọ̀ràn mi fún ìjọba ni pé kí wọ́n bá wa wá solution sí, kí wọ́n jọ̀ọ́, torí owó ta fi ń ṣòwò kò pọ̀. Tá a bá lówó tó tó ṣòwò báyìí, kò sí èrè nínú ẹ̀. Tá a bá rajà tẹ́lẹ̀, á jẹ á mu. Bẹ́ẹ̀ báyìí sì yìí, bí kan bá ti fọ́, èrè yẹn fọ́ nìyẹn. Kò sí ìjà wa ń bẹ ìjọba kí wọ́n bá wa dá sí, kí wọ́n gbé gbogbo prices, kí wọ́n gbé wálẹ̀, torí tó bá wálẹ̀ látọ̀dọ̀ wọn, á wálẹ̀ látọ̀dọ̀ àwa náà tá à ń rà, tá à ń tà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ti sọ̀rọ̀ mà, a sì tún rí i pé kì í ṣe tòsí níbí báyìí lẹ ti máa ń kó àwọn ike yẹn.
A máa ń rà ní Ìbàdàn, à ń rà ní Èkó.
Ní àkótán mà, kí wá ní ìmọ̀ràn yín fún àwọn èèyàn bíi tiyín tó ń ta ike náà nínú ọjà?
Ìmọ̀ràn mi ni pé ká máa rọ́jú, ká dẹ̀ máa gbàdúrà. Tó bá yá, Ọlọ́run á dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè, á dẹ̀ dá sọ̀rọ̀ wa náà.
Ẹ ṣeun fún àkókò yín mà. Tó kò ní jù báyìí lọ fún tòní ní abala ojú ọjà lórí ètò Ṣọwọ́yá lórí ìkànnì Kaftan Television Yorùbá. Ẹ jẹ́ n dá yín padà fún dókítà fúnra rẹ̀ lọ́wọ́ ní yàrá agbára lọ́hùn-ún. Orúkọ tèmi ò yí padà, Ọmọ́wùmí Akídùgbàgbé lórúkọ mi.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Yes, mo gba ski yaski miski yaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fín ní skunkẹ́lẹ́ tó tó tó. Ah, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọdún, mo ní kìmí, mo.
Kọ́lẹ́wọ̀ wá ṣe ẹni èmi náà máa ti pọ̀ báyìí. Wọ́n ti sọ fẹ́mi náà pé bí n bá wọnú gírò kó pẹ́mi náà ti pọ̀ tí n bá jáde wọ́n ní ọkọ mi lọ́mọ jẹ́ kí n pọ̀.
Ìyànjú téèyàn bá rìn Ọlọ́run jẹ́ kéèyàn lè mú nǹkan gidi wọlé ní àmì. Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ètò ní Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pé Ọlọ́run bá mi lódìdí fọ̀pọ̀lọpọ̀ ọpọlọ yín kí ọpọlọ tèmi tó fi sọ mí dọ̀pọ̀lọpọ̀ láàrin pérépéré káfàtà ní tilé tókò. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọn o, ẹ̀ sì kú kàlẹ́ mọ́mì, ẹ má bàdá dìjà náà. Abala yẹn náà ni abala yẹn la wà gbé yẹ̀wò tá la ń gbé yẹ̀wò lónìí. Ògbóǹtarìgì oníṣòwò gbajúgbajà, in fact, tó máa ń sọ pé ìlú mọ̀ọ́ká, ẹni tí ìgbà ojú tó mọ̀, that means gbajúmọ̀ nídìí iṣẹ́ òun ni mo gbé wá lónìí. Kí lẹ pé mọ́mì, ẹ̀yin náà fẹ́ mọ̀ àbí? Ó máa yà yín lẹ́nu. Ẹ dẹ̀ máa ṣe kíni, ẹ máa fọ́ sára bàtà bá fọ́ mi lẹ́ni tó máa kó yín o, ẹ má dànù o. Ta ni mo ní ẹ máa ń gbọ́ Túndé Aláṣọ, kò sẹ́yẹ méjì tó ń jẹ́ àṣà. Wọ́n máa kí yín, wọ́n máa dárúkọ wọn fún yín, ẹ̀yin náà dẹ̀ máa mọ̀ pé yes, ẹni tí mò ń sọ yìí, wọ́n tiẹ̀ ti sọ gbogbo ọ̀rọ̀ tán. Mo fine, mo ṣe gbá, mo ṣe mí ṣe bí ẹni pé mo rí o, bọ̀ ẹ̀yin náà máa ṣe kí ni, ẹ máa ṣe kí ni, ẹ máa mọ̀. Ó yá, ẹ ǹlẹ́ ń bẹ̀ òun, ẹ kú kalẹ̀. Mr. Túndé Aláṣọ, ẹ káàbọ̀, ẹ ǹlẹ́, ẹ bá ń kí gbogbo àwọn aráalé.
Mo kí yín lé o, gbogbo ẹ̀yin tèmi. Orúkọ mi náà ti yí padà. Ṣé kí n sọ?
Ẹ sọ àbá.
Ok.
Ẹ sọ kọ yín, ẹ sọ kọ yín.
Orúkọ mi ní Túndé Aláṣọ.
Ṣé Aláṣọ ni sọ́ni èmọ́ yín àbí Túndé?
Orúkọ bàá mi.
Ni Aláṣọ. Túndé ni tí?
Bẹ́ẹ̀ni.
Ok, daddy yín gan ń taṣọ tẹ́lẹ̀.
Yá, iṣẹ́ wọn náà.
Wow, ó yá ọyá, Túndé Aláṣọ màgàdà rẹ ò yín mọ́mọ́ lórí ètò Ṣọ́wọ́nyá ó máa rẹ ò ẹgbẹ́ ga. Ọlọ́run wà láì mú pọ̀ máa ẹ jẹ́ kí yín arúgbó yọ sí yín lẹ́nu, ẹ dó sónù. Túndé Aláṣọ, kí ni iṣẹ́ yín ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòtòtò ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fín?
Orúkọ mi ní Túndé Aláṣọ lẹ́ẹ̀kan sí. Aṣọ ni mò ń tà.
Aṣọ lẹ̀ ń tà. Irú àwọn aṣọ wo?
Materials ọkùnrin, obìnrin, léèsì ní o, àǹkárá ní o, gèlè ní, gbogbo wọn tó bá yá ti jáṣọ.
Tó bá ti jáṣọ.
Ní gígé àti rírán.
Ní gígé àti cut and sew.
Yeah.
Cut, sew.
Sew rẹ̀.
Cut, sew. Oh God of mercy, cut, sew. Ẹ̀yin máa wò ẹ mú bọ̀. Ẹ̀gí Túndé bí àsòǹdó, ẹ dákun, ṣé ẹ kọ́ṣẹ́ yìí ni àbí ẹ mú wá látọ̀run?
Mi kọ́. Iṣẹ́ popsi mi.
Popsi yẹn má máa lo.
Oh, sorry, iṣẹ́ bá mi.
Ẹ sọ pé ṣe daddy yín.
Ẹ má bínú.
Àwọn oníṣẹ́ popsi yẹn, ṣọ́ra mi láìkẹ́ àwa lórí stage ni o. Ẹ bínú. Ah, ẹ dààmú, ẹ fòró, ẹ sún sẹ́yìn, ẹ wà lójú kan báyìí. Mi láìkẹ́. Lẹ́yìn eléyìí, yóò tó ọdún mélòó fúnra yín tẹ́yìn fúnra yín ti bẹ̀rẹ̀ ṣe aṣọ ní títà bẹ́ẹ̀ ti dá dúró ni o?
Tí mo dá dúró fúnra mi. Ah, àti tó 20.
20 ọdún.
Yeah.
Ah, ọmọ ìlágbára o. Ẹ iṣẹ́ aṣọ, ẹ ní iṣẹ́ bàá yín ni. Ṣé daddy yín wá kọ́ yín àbí ẹ̀yin lẹ́kàn jí iṣẹ́ daddy lẹ́ ń jí iṣẹ́ daddy ṣe?
Mi ò jíṣẹ́ wọn ṣe. Ìgbà táwọn náà wà láì yẹn àti ìgbà táwọn ti tán tà, tá bá lọ school, tá bá dé, ibẹ̀ náà la máa ń dé sí. So
Àwọn kan wà tí wọ́n máa sọ pé aṣọ títà, wọn kì í kọ́, wọn kì í ṣe gbá, wọn kì í ṣàwọ̀. Ṣe rò pé wọ́n lè kọ́ iṣẹ́ aṣọ títà?
Wọ́n kọ́ o. Ah, wọ́n kọ́ o.
Téèyàn bá wá ní ẹnìkan, bóyá mo fẹ́ kọ́ fúnra mi báyìí nísìnyìí, yóò tó ọdún mélòó tẹ́ fi kọ́ mi? Oṣù mélòó?
Ó depend bó ọpọlọ bá ṣe gbé sí.
Bíi?
Torí nípa aṣọ, aṣọ pọ̀, colour dẹ̀ tún wá wà nísìn. Ṣe mọ̀ pé látijọ́ kò sí colour ju ká lo black, dúdú, funfun, bóyá pupa. Bọ̀ báyìí, colour ti
Ẹ lè sọ oríṣi colour bíi márùn.
Ah, ṣe lè sọ 10?
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú káwọn èèyàn lè mọ̀ pé colour pọ̀, pé ẹ kó colour wá.
Green wà.
One.
Emerald, ṣe fẹ́ gbọ́?
Two.
Ash, grey.
Èmi náà mọ̀ pé ash, grey, irun orí, mo ń gbọ́.
Grey, burnt orange.
Ọlọ́mọdé àjọná, ó di márùn.
Champagne gold.
Champagne sì dáa téèyàn bá máa mu.
Iron colour.
Àárín onírìnkùnrin, ọlọ́mọdé.
Colour.
Peach, ọlọ́mọdé àbúra ẹ́.
Lilac.
Láéláé, ìyẹn náà dáa.
Purple.
Purple, mo gbọ́ ti purple.
Royal blue.
Àwọn ti tó.
Sky blue.
Ah.
Turquoise blue.
Ẹ máa ní Lámìdé blue ni.
Chocolate brown.
Lámìdé blue ńkọ́?
Carton colour.
Carton kọ́, Lámìdé colour.
Wine colour.
Lámìdé colour ṣó wà?
Burgundy.
Ẹ sọ̀rọ̀ àyàn á ní.
Ní colour nílé aláró.
Ẹ ilé alárúkọ la wà, ilé aláṣọ la mo sọ.
Ilé aláṣọ ẹ nà kí ló fi ń ṣaṣọ ìbọn colour ni.
Ẹ wo, ó lágbára. Ẹ dákun, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ ní ó depend lórí bí ọpọlọ ẹni yẹn bá ṣe gbé sí. So ó ṣeé ṣe kéèyàn kọ́ṣẹ́ aṣọ fún bí ọdún 2 kó mọ̀ ọ́n.
Ó dẹ̀ ṣe ṣe kó kọ fọ́dún 3 kó má mọ nǹkan kan.
Kó má mọ̀ nǹkan kan. Àṣẹ bí ọmọ wá ṣọ́ọ̀bù náà.
Ẹ ṣe wíwá ṣọ́ọ̀bù ni, ṣé ká gé ni? Ṣé ká ti wọ̀n? Ká gé, kò tán síbẹ̀.
Ẹ mo fẹ́ béèrè ìbéèrè kan o. Tẹ́ ẹ bá wá wò dáadáa látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ṣe aṣọ, ẹ ní ó ti tó 20 ọdún báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Mo tún wá rí kinní kan pé ìyàwó yín náà, àwọn náà tún, ẹ tún fi iṣẹ́ yẹn mọ̀ wọ́n dáadáa débi pé wọ́n fẹ́ẹ́ gùdù ju ẹ̀yin gan fúnra yín lọ. Ah, bó ló ṣe ẹ sọ di family business ni?
Kì í ṣe pé bóyá family business. Ṣe mọ̀ pé nígbà tí ṣọ́ọ̀bù ń ṣe ẹyọkan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́, even kò ń ṣe márùn-ún.
Ah.
Yes.
Kì í ṣe ayọ̀kan, kì í ṣe méjì, kì í ṣe
So báwo mo ṣe fẹ́ control ẹ̀? So it's better kí aráàta ọ̀dẹ̀ lè wá, kò lè bá yín ṣe bí nǹkan ìyàwó yín. Ó ti mọ̀ pé òun lòún ní.
Ibi tẹ́ ẹ déhùn, nítorí ìbéèrè tèmi fún yín yóò fẹ́ yàtọ̀ sí tàwọn tá a ti mọ̀ gbé wá. Ṣé ẹ̀yin gbàgbọ́ wípé téèyàn bá gbéyàwó èèyàn sínú okòòwò, ó pé ju káràtà ó wà lọ?
Àwọn pé o. Ẹbí mi nídìí.
Ìdí?
Good. Ìdí tó fi pé ni pé one, tẹ́ bá ti trust ara yín, trust gbọ́dọ̀ wà.
Ìgbẹ́kẹ̀lé inú ara ẹni gbọ́dọ̀ wà.
And secondly, tó bá jẹ́ tán, òun náà la bá ń bẹ̀. Tó bá kù, òun náà la Tó bá dẹ̀ tún tán, wọ́n á tún bí léèrè báwo ló ṣe ṣe.
Òun náà ni ó tún bá ń bẹ̀. Intent sọ ni pé ká fi ẹran ká fi ṣọ́ ológbò.
I understand.
Ah, èmi náà ọpọlọ mi pé n bá kọ́ sí aṣọ ìlé kọjọ oṣù bí ọ̀sẹ̀ 2 lọ, ọpọlọ mi ké gan.
Ṣe wà ń bẹ̀.
Ah, Kí ilẹ̀ ṣẹ́ mi ta ni mo ṣe ọ̀dà.
30 ni.
Ọ̀gbẹ́ni Túndé Aláṣọ, ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè yìí.
No.
Iṣẹ́ ọwọ́, ṣé àìkàwé ló jẹ́ kẹ́ ẹ múṣẹ́ bàbá yín ni, àbẹ́ ẹ kàwé, àbí ó kàn wù yín bẹ́ẹ̀?
Kò sẹ́ni tí ò kàwé nínú gbogbo ọmọ tí bàbá òun bí. Àbí mẹ́fà ni. Gbogbo wa náà la dẹ̀ máa ń wá ṣọ́ọ̀bù ńgbà yẹn. Ẹ get?
Olúkálùkù ló mọ bó ṣe nǹkan tó fẹ́ fún life ẹ̀. Ìgbà yẹn náà, eléyà wá, eléyà wá, ká jẹ, ká ṣe fine boy.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Nígbà tẹ́ ti ṣe báyìí, ó ti yé mi.
Ká ṣe fine boy, but nígbà yẹn mo wò ó pé kíní mo ní interest, mo like. So èmi gbà gbogbo gbà táwọn fi ń ṣe bó ṣe wù ú, mo fi ọkàn mi. Yorùbá ní ẹni tó bá fẹ́ pàjẹ́ àtẹjúmọ́ ojú tó àti ojú tó.
Bẹ́ẹ̀ni.
So mo fi gbogbo ara mi sí ìgbà yẹn. Even mo ti bá popsi, mo ti bá daddy mi
Ẹ lo popsi náà, ẹ sí àti mọ̀ pé popsi ló mú.
At least màá ti tẹ̀lé, mo máa ń tẹ̀lé wọn travel lọ sọ sábà. Mo wà ní 12.
12 years old, ọmọ ọdún 12.
Tó máa ti náà ń lọ.
Ó ti yá.
911 náà dẹ̀ máa ń lò ń gbà yẹn. Tó máa ń
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Máa tẹ̀lé wọn. Even mọ̀ mi tí wọ́n sọ, "Ah, kí ló ń ṣe? O ò ṣe gbá kan fẹ́ tẹ̀lé wọn lọ kíní kan?" Máa tẹ̀lé. Màá tẹ̀lé òtútù nínú 911 yẹn, imagine lẹ́yìn.
Ó yé mi.
Màá tẹ̀lé wọn kí sáà lè mọ kíní.
Kẹ́ ẹ lè mọ̀ ọ́.
Mi wà ń bẹ̀ gan. Even nínú gbogbo wọn gbà yẹn nìkan ni máa ń travel fún. Ìgbà tó dẹ̀ ìyá náà tó tún tí máa tó bí 20 yẹn, mo ti fúnra mi lọ bá ara jà.
Ìyẹn ni pé ntí ntẹ torí pọ́kàn yín wà ń bẹ̀.
Mo kàn like ẹ̀ ń tèmi. And second, mo ti sọ lọ́kàn mi pé business, mo kàn like anything business.
Ẹ̀yin tẹ́ ń sọ ni pé òwò ó fẹ́ pé ju kéèyàn sọ pé èèyàn ń wá white collar job lọ.
Ó ní bó ṣe yé olúkálukú wa sí o. Business báyìí ó yàtọ̀ sí tó oní ká lo tie. Ó dáa. Méjèèjì ló dáa, kọ́lọ́run ṣàánú wa.
Àmín.
But the only thing, kò sí nǹkan tó dàbí ẹni kéèyàn fúnra ẹ̀ jọ́gà rẹ̀. You understand? Kò ní àwọn tó wà tó máa
Tí wọn náà máa kéèyàn náà dáṣẹ́ tiẹ̀ lẹ̀.
Kò dá wà.
Ọ̀gbẹ́ni Túndé Aláṣọ, kí ẹ bá wá fẹ́ gba àwọn òbí nímọ̀ràn, irú bàbá yín báyìí nísìnyí tó fẹ̀yìn lórí ọ̀fẹ́, torí àwọn òbí kan wà tó yẹ pé ká ní bá daddy yín ṣe ń travel ńgbà yẹn, ká ní pé àwọn òbí kan tó yẹ pé wọn ò ní gbà kọ́ ọmọ wọn bá wọn, wọ́n lè sọ pé òtútù pọ̀, wọ́n lè sọ pé ìrìn àjò kan, wọ́n lè sọ pé ẹ gba àwọn òbí nímọ̀ràn nípa yín o.
Nígbà yẹn náà, kì í ṣe pé òun náà ń fẹ́ bẹ́ẹ̀. Nǹkan ń wò ó, máa ń make statement kan pé ìyà tóun jẹ, òun ò fẹ́ kọ́ mọ.
Kò jẹ́.
Uncle mi kan náà tó wá wà ń gbà yẹn, àbúrò wọn ni, wọ́n jọ máa ń ṣe business wọn. It's not a pastor. Wọ́n make statement kan pé owó tí ọmọdé bá á fi jẹ àkàrà.
àkọ́kọ́ rí Àkàrà.
Ó ṣe á máa sọ̀rọ̀ yẹn gbòǹgbà yẹn, mi á fi sọ́wọ́ sí mi fẹ́ mọ mí nìyẹn. Wọ́n máa sọ, ah, owó tó bá fi gbà mí fi pé kákan lọ ra àkàrà Mo ṣáà máa ń mú dání.
ká jẹ.
So ìgbà tí màá tẹ̀lé wọn travel ṣe gbogbo ẹ̀, àwọn àṣẹ bí ẹlẹ́ ẹ understand, èmi kẹ̀ mi ò kí ẹ̀ bọ́. Ìgbà tó dẹ̀ yá, mo mọ̀ pé òwe ẹ̀, mo wá mọ mí nìyẹn. Mo wá jẹ́ kó realize pé
owó tọmọdé ke.
Owó tèmi bá kọ́kọ́ pa o, èmi ò fi jẹ àkàrà o. Mo là á mọ́ ọjọ́ o, èmi ò fi jẹ àkàrà. Mo mọ̀ tí màá fi owó tí tèmi ṣe. You understand?
Tọ́.
But kan nípa tàwọn òbí, Yorùbá ní iṣẹ́ tá a bá fọmọ ọmọ, ó máa ń rùn.
Ó máa ń rùn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó máa ń rùn. Like èmi báyìí, bí mo ṣe wà báyìí, ọmọ mi á mọ̀ nípa nǹkan tí mo ṣe. Á mọ̀ nípa ẹ̀. Tíyàwó mi ti lè mọ̀.
Ó ti dájú pọ́ mọ́ mọ̀.
Definitely ọmọ mi á mọ̀. Ó dáa ká mọ jẹ́ kọ́ ọmọ wa mọ iṣẹ́ tá à ń ṣe. Á ṣe báyìí jalè.
Bẹ́ẹ̀ àwọn olè gan-an Wọ́n ń já sí, ọlọ́mọdé ajalè.
Nígbà gan ọmọ wọn ń já sí. Alpha ṣé kí keep ẹ̀
Ó yé mi.
Wọ́n tọ́lẹ́sọ̀ iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ gidi lòún ṣe, kì í ṣe pé bóyá iṣẹ́ tí èèyàn ò lè mọ̀.
Téèyàn gbọ́dọ̀ mọ̀.
Ó dáa kóbi ó tẹ̀ tó bá ṣe wà ń sìn. Ó dáa káwọn òbí máa já ọmọ síṣẹ́ wọn gidi gan. Because iṣẹ́ tá a bá fọmọ mọ̀ kì í run o.
Bẹ́ẹ̀ ni.
Irú popsi mi lé ní báyìí. Díẹ̀ ní inú ẹ̀ ṣe dùn. Really, ó ti retire o. Kò taṣọ mọ́.
Wọ́n ti retire, ṣé wọ́n tún máa ń retire nínú iṣẹ́ ara ẹni náà ni?
Ẹ mọ̀ pàṣọ táwọn ń ta ń gbà yẹn.
Nǹkan lẹ́yìn ń tà báyìí.
Ìgbà yẹn kò tíì sí much.
Ẹ fẹ́ máa sọ pé gbà daddy ti.
Ìgbà láṣọ ìgbàlẹ̀ wò.
Ẹ̀bùn àwọn ò kì í ṣaṣọ wọn ṣe.
Ṣe sọ pé àwa náà ti di old school.
Old school.
Ẹ̀ nà.
Èmi ò lè dé old school tèmi, wọ́n ṣe wà ń ta ọmọ at 90, bàbá yọ̀ǹgà ṣe ni.
Ó yọ.
Ẹ́?
Wọ́n kọ́.
Ẹ wo, Túndé Aláṣọ náà ló ń bẹ nílé agodo látàárọ̀. Ẹ jẹ́ wá béèrè yín, ẹ jẹ́ kí n wá sọ fún yín pé kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ yìí fún àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n ń kàwé, ṣùgbọ́n tó dàbí pé wọ́n ò fojú síṣẹ́ ọwọ́, kò wọ́n believe pé at least a máa ríṣẹ́. Ẹ bá mi gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn.
Mo lè sọ nípa yẹn ni pé tá a bá ti ń kọ́ṣẹ́, Tá bá ti ń kàwé, kò sí nǹkan tó bad níbẹ̀ pé bóyá a níṣẹ́ ọwọ́ kan tá tún lè máa ṣe sí. Nǹkan kan wà ń tà ń sìn tí mo rí nípa àwọn obìnrin wa, àwọn girls wa, wọ́n wà ní school. Honestly, wọ́n tún ránṣọ. Èmi gan lọ school, gbé machine lọ sí school. Mo tiẹ̀ mọ̀ wọ́n tán pọ̀ tó máa ń patronize, tó máa ń rajà. Mo bì kan léèrè last night pé, ah, ó lọ school kíní kan kìíní. Ó ní òun lọ school oníbàárà tí ó ní ṣé mo mọ̀ pé aṣọ tóun máa ń gbà ní hostel tóun rán lòun fi ń Fi ń sponsor ara.
ló fi ń gbéra ẹ̀. Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Òun lé tóun ti jáde.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Ok, ẹ wá imagine kó má kọ́ Nígbà tán ìgbà COVID-19 kankan yẹn lòun kọ́.
irú iṣẹ́ yẹn.
Ó dé perfect. Honestly, èmi gan máa ń sọ fún èèyàn kan lọ́ba kan ránṣọ lọ́wọ́ ẹ̀. So ẹ wò ń gbà yẹn, kò fi yẹn, kò sọ pé nígbà tá a lọ school kó máa fi sùn.
Kó máa fi sùn.
Tá a bá ń lọ school, mo gbàdúrà gbogbo wa náà la máa ríṣẹ́ tó dáa.
Àmín.
Má jẹ́ ká máa dúró de ìjọba nìkan àti nǹkan táwa fúnra lè dá ṣe. Nǹkan yìí mo mọ̀ ń pa ẹ̀, gbìyànjú àti ṣe.
Develop ara ẹ.
Ah, tó bá ṣí, Yorùbá ní ọmọ tó bá ṣípá
Nìyẹn ń gbé. Mo ti ṣípá báyìí, ẹ máa gbé mi sà.
Ìgbẹ́kúgbẹ́ ni tèmi.
Ah, kí mi láìkẹ tó ní ẹ gbé mi nà ó.
Ọmọ tó bá ṣípá lòbí ẹ̀ máa gbé. Kò sí òbí kan tó ń rí pọ́mọ̀ pé nǹkan gidi tó ń ṣe ni tí ò ní support ẹ̀ o, kò possible. A fẹ́ support ẹ̀ pé nǹkan tọmọ ẹ̀ tiẹ̀ ronú sí i, jẹ́ kí n kémi náà tiẹ̀ bá fọwọ́ tì í. Ká gbìyànjú, ká má wàá rò pé ẹ mo ti ṣe tán kí n máa gbé pálí kiri. Lóòótọ́ mo pray o, mi ò sọ pé kò dáa, mi ò sọ pé kò dáa, but ẹ jẹ́ ká wáṣẹ́ ọwọ́ gan ṣe.
Torí àtẹ́lẹwọ́ ẹni Àtẹ́lẹwọ́ ẹni ìtẹ́nijẹ.
tó ní jẹ. Mo lọ́rẹ̀ẹ́ kan, sorry, nígbà yẹn àjọ lọ school ní secondary, ah, a ní mi serious. Wọ́n á sọ lọ́kàn mi pé wọ́n fúnra ẹ̀, màá máa sọ lọ́kàn mi, ok, àmẹ́ni tó serious nínú èmi àti ẹ̀ tó bá yá. Màá máa sọ, mi ì sọ fún, ó máa ń sọ́kàn mi lójú, ẹ after 9 mo ti lọ school. Really, wọ́n máa ń nà mí gbà pé mi kì í tẹ̀lé school, but popsi ó ti rely pé ẹni yìí fẹ́ ṣe gbogbo key shops tó nígbà yẹn wọ́n mi.
Ọwọ́ yín ló wà.
Kí n tó lọ school láàárọ̀, màá ti jí 5, máa lọ shop, máa lọ pàtẹ.
Akíkanjú.
Àwọn ọmọọṣẹ́ ẹ̀ kan tó dé, ìgbà tó yá gan, ó ṣí gbogbo ẹ̀ lẹ̀, ìrẹsẹ̀ nǹkan fẹ́ máa di kinní lé pé ṣóun nìkan lọ.
Ṣó lọmọ.
Ó ṣí gbogbo ẹ̀ lẹ̀ pé ẹni yìí kinní kan kọ́wọn ọmọọṣẹ́ tó dé, màá ti pàtẹ. Mi ò ní Sunday, honestly, kọ́ bá máa lọ shop torí ó ti tí wàá di
Ó ti wá di bárakú, ó ti wà nú ẹ̀jẹ̀.
So mo lè late, máa nà mí kinní kan. Bàbá yẹn wá pé, ah, pé mi serious education mo ní wá mi ní mi lọ school. Kò ṣe ó yẹ bó ṣe ń ta tiẹ̀ máa ta jẹ́ ń ta tèmi.
Kóníkàlùkù ta tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Mi ò ṣáà sọ̀rọ̀.
Ẹ ṣàfarawé.
Mi ò ní wo ẹṣẹ́ lẹ́ṣin kankan. Ọ̀rọ̀ tí máa wo ẹṣin tó lè pè mí, máa wò ó. Ẹṣin tó lè gbé mi lọ síwájú.
Ẹ no, ẹ ṣe tèmi tiẹ̀ ṣe dá, you can say ẹ ṣe lè máa wọ ẹṣin tèmi. Ẹ ṣe ẹ Túndé Aláṣọ, kí n ká parí gbogbo ẹ̀ torí àkókò yẹn lọ. Ó wù mí kí ẹ ṣe máa bá àwọn ọ̀dọ́ yẹn sọ̀rọ̀ torí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ó wú èmi gan fúnra mi lórí lónìí báyìí. Nígbà mo wọ aṣọ tẹ́ ẹ wọ̀ yìí, nígbà mo dé ọ́fíìsì lẹ́ẹ̀kan, company, torí ẹ̀yin ti kúrò ní ṣọ́ọ̀bù báyìí, company lẹ́yìn ní, wọ́n á rí i pé aṣọ yìí ń ètí rí níta. Ṣé kìí ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ já? Torí tọ̀dọ̀ mi báyìí ó ti kọ́mọ̀ níta. Wọ́n á wò pé bóyá tọ̀dọ̀ yìí báyìí nísìnyí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ já yìí, ṣé báyìí náà bẹ́ẹ̀ ṣe máa ń já sára yìí, ṣé kìí pa yín lára ni?
Ọ̀rọ̀ mi dàbí onígàrí ni. Ṣé kò ní jẹ̀bà àbí kò ní mu gàrí?
Ó yẹ kó jẹ́ o.
Wọn à ń jẹ kọ́là ń tà, kì í ṣe bí ti tẹ̀mí o.
Ọlọ́ṣẹ wọn ò bí dá o.
Ó lè lóògùn tá a lò.
Ẹ dákun, ẹ bá ń dágbére fáwọn èèyàn kí ẹ jẹ́ kán mọ̀ pé Túndé Aláṣọ o tó ní gbogbo aṣọ àti gbá àtàwọn àti kókó bàbá sásùn ni mo gbé wáyé.
Túndé Aláṣọ lorúkọ mi. Orúkọ mi Túndé Aláṣọ. Kò sáré tẹ́fẹ́ tí mi ò ní. Ọmọdé wà,
tàgbà wà.
So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́. Ṣé pálí ni?
Ah, ẹ tún gbàṣọ sínú páálí. Ẹ dákun, ẹ sọ fún wọn pé ó dàbọ̀ jàre. Ìwo ni ọ̀rọ̀ páálí, ìwo lọ̀rọ̀? Ẹ sọ fún wọn pé ó dàbọ̀. Ẹ ti sọ fún wọn.
Ó dàbọ̀.
Ẹ ṣé, ó dàbọ̀. Mo gba skiyaski mi skiyaski nítọ̀tọ̀ nítọ̀tọ̀ ní firigidi fìyìn ní skunkẹ́lẹ́ tótótó. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ga tó pẹ̀tẹ̀sí. In fact, mo ní họ́ọ̀dù mi tó kọjá. Ah, kí ni họ́ọ̀dù mi? 150.5 MB. Ẹ̀mí ń lò mí. Títí ajá mẹ́jọ tá a tún jọ máa pàdé lórí ètò Ṣọwọ́nyá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ yìí náà rèé, apọ́nbẹ́po rẹ́pìrìsẹ́ńtà, ọmọ ayélujára iléyà, ọmọ òkèdèrè lọ́gbọ̀n. Mò ń relé dáàdì mi. Ah, rárá, ilé tí mo rẹ́ǹtì mo ṣe ń lọ.
Ilé dáàdì mi ò sí nítòsí ń bí. Ọmọ yìí kúgbà yí ọ̀gbọ́n ọmọ ayé gidigidi ká tó dé ọmọ bó rókè èdèrè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókè èdèrè wọ́n nítorí kíni wọ́n nítorí kọ́ lọ́mọ bá kọ́ lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ́sàn alágbàlọ̀ ńlọ lòrò.
Àwa máa lọ lé wa mẹ́nu ọmọ dọ́jọ́ mi kọ́láwọ́ ṣàánú wa nù.
Bàbá ti lọ ilé wa lónìí, ẹ̀yin nìkan náà ní òkun tó ń dọjọ́ 8 nù. Èmi ẹ máa sọ fún yín pé òjò pátápátá pátá fewé kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹ́ ẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ẹni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Nọ́mbà dókítà Ọlámídé iná ní ń lọ lójú ìwòran yìí fún gbogbo ìpolówó tẹ́ bá fẹ́ ṣe ní orí ètò Sówónyá ní ìkànnì Kaftan Television, àti wípé tẹ́ bá fẹ́ ṣe ìpolówó kan lórí Kaftan Television Yorùbá, ẹ pè nọ́mbà yìí hùn ní wẹ́rẹ́ de wẹ́rẹ́, ẹ dẹ̀ rí i pé nǹkan máa ṣe kí ni, a máa boost fún yín. Ó tún ṣe kí ni, ó tún di ọjọ́ 8. Mo pa dátà ẹ̀ ńlẹ̀ ń bẹ̀ wò, ẹ sì kú kalẹ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì, ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.